Gbogbo àwọn ọmọ ìlú yìí níbikíbi tó wù kán wà kán bẹ̀ sí lójú rere.
Ìjọba ìbílẹ̀ Ìmẹ̀kọ Àfọ̀n mìtìtì nígbà tí olùdarí àgbà Ìjọ Ìràpadà Onígbàgbọ́, ìyẹn The Redeemed Christian Church of God, Òjíṣẹ́ Ọlọ́run Enoch Adéjàre Adébóyè ṣe àbẹ̀wò pàtàkì sí ìlú Ìmẹ̀kọ fún ètò Ẹ Jẹ́ Kí Á Lọ Pẹja, èyí tó wà fún ìjèrè ọkàn fún Kristi.
Ọba tó ń jà fún mi ní kọ̀kọ̀, ìyìn ògo ní forúkọ rẹ̀. Ó yá.
Ọlọ́run ní kí a sọ fún yín.
If you have
Nínú ìwàásù rẹ̀ èyí tó dá lórí Bàbá Ayérayé, olùdarí àgbà ìjọ The Redeemed Christian Church of God, Òjíṣẹ́ Ọlọ́run Enoch Adébóyè rọ ìjọ ènìyàn tó wà níbẹ̀, nínú àwọn tí ọba àlàyé wà, èyí tí Onímẹ̀kọ tìlú Ìmẹ̀kọ, Ọba Benjamin Alábí Ọlánìtẹ́ léwájú wọn, ọmọ ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin tó ń ṣojú fún ẹkùn ìdìbò Àríwá Yewa, Gbóyèga Nasir Isiaka, igbákejì alákòóso àgbà fún àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè, Ọ̀gá Àgbà Adéògùn Alájọgùn, láti máa fi ara wọn sí ọwọ́ Ọlọ́run nígbà gbogbo, bẹ́ẹ̀ ni kí wọ́n kọ àwọn ìwà àti ìṣe tí kò tọ̀nà sílẹ̀. Nígbà tó ń sọ ọ́ di mímọ̀ pé òun mọ̀ọ́mọ̀ fi Ìmẹ̀kọ sínú àwọn ìlú tí òun yóò dé fún ètò ọlọ́dọọdún yìí ní ọdún 2023, Òjíṣẹ́ Ọlọ́run Adébóyè ṣàlàyé wípé láì wo ti ipòkípò tí a lè wà, gbogbo onígbàgbọ́ ló gbọ́dọ̀ gbàgbọ́ wípé Ọlọ́run kò ní í fi àwọn tó ń sìn ín tọkàntara sílẹ̀.
Ìlọsíwájú tó ga lọ́pọ̀lọpọ̀ tí gbogbo ayé á sọ pé Ọlọ́run nìkan ló lè ṣe lè ẹ̀jẹ̀ ó bẹ̀rẹ̀ lé. Ayọ̀ àwọn ènìyàn yín nílùú Olúwa, ẹ jẹ́ ó kún o. Mo bẹ̀ yín ní nílé lóko, gbogbo àwọn ọmọ ìlú yìí níbikíbi tó wù kán wà kán bẹ̀ sí lójú rere.
Síwájú bí òjíṣẹ́ Ọlọ́run àgbà náà ti dé sílùú Ìmẹ̀kọ ni àwọn òjíṣẹ́ Ọlọ́run abẹ́ rẹ̀ ti darapọ̀ mọ́ ọn pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run tó ń gbà wọ́n lálejò, ìyẹn olùdarí ẹkùn 32 ìjọ RCCG, Òjíṣẹ́ Ọlọ́run Michael Adúràdọ́lá ti kọ́wọ̀ọ́rìn tẹ̀lé e lọ sí ààfin Onímẹ̀kọ tìlú Ìmẹ̀kọ, níbi tí ó ti gbàdúrà fún àlàáfíà àti ìlọ́rọ̀ ìlú Ìmẹ̀kọ, ìpínlẹ̀ Ògùn àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ẹ̀wẹ̀, ètò yìí tó wáyé nílùú Ìmẹ̀kọ ló ń fi òpin sí ètò Ẹ Jẹ́ Kí Á Lọ Pẹja fún ọdún 2023, èyí tí í ṣe àgbékalẹ̀ Ìjọ Ìràpadà Onígbàgbọ́, ìyẹn RCCG. Bùnmi Òní ni ó ti ń jábọ̀ ìròyìn láti iléeṣẹ́ NTA Ìmẹ̀kọ.